Ò kì í ṣe Sam Larry. Go and do that DNA before we bury Mohbad. Lọ́ọ́ ṣe DNA yẹn sórí orí ẹ̀ burú látòdì ọ̀run wá ni ìwọ wọn ò tí bí ìyá ẹ̀ dá.
My people, hey, hey, no be small thing o. No be small thing dey happen for Ikorodu. Omo guys, women don come out o in full force, don come give Wunmi serious warning. Give her 72 hours make she go do this DNA and make she come out come talk wetin she know wey kpai her husband Mohbad. For the fact say she dey with this guy before im kpai, and even dey when im kpai, she suppose know one or two things wey kpai the guy. For her to keep quiet and to be running away from DNA proves that she have some cockroaches in her cupboard. Hey, hey. No be small thing o, this matter wey I dey tell una like this o, omo, e don tie wrapper. This one no be Papa Mohbad alone dey run this one o. People don gather. As I dey tell una so, everywhere don burst. Hey, hey. No be small protest o. Say make Wunmi come give us reasons wey make her dey run and wetin she stand to gain as she no gree come out come talk who kpai Mohbad or wetin happen to Mohbad in the next 72 hours wey dem dey together. Wey come make so many of them come dey talk say, Wunmi Cynthia Adebanjo dey hustle for Mohbad property and she dey fear to kpai because of say she know say her hand no dey clean. Na wow. This matter like this, they still dey draw am, dey go front, dey go back. All still boiled out in one direction. What is so difficult for you as a wife to come out to say, "This is what happened to my husband. This is the person who kpaied my husband"? And you remember, you still know to say people wey know what's up, wey dey stand gidigba for this justice matter, dem plenty. Dem dey even wait make you talk. No how wey dem go kpai you if no be you kpai Mohbad. Say you come out come talk say so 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 person na im kpai Mohbad. Wetin go come make dem come kpai you? How would they even allow them to kpai you when you don finally confess? But no, you keep am quiet, say you know person wey kpai your husband, but you no wan come talk. Na you use your mouth, Wunmi, talk am for your last talk say you know who kpai your husband, and the people wey wan kpai your husband wan come kpai you, kpai your son. Na wow, my people. Like this so, women no gree o. Even adults, they no gree. Ikorodu like this, omo, e don burst. Everywhere don scatter for inside this very update wey una wan hear so. Guys, make una come out o, make una come hear am live and direct as dem don come put am woto woto for Wunmi body. Give her days make she come confess and make she do the DNA, for it is very needed and necessary. If she no talk say she no get any cockroaches for inside her cupboard. But before then, guys, I still remain una humble Gary Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg, subscribe. Click on the notification bell so that they go notify you kpam kpam anytime when I drop tori tori like this. And to my returning subscribers, una own no go ever lost o. Una thank you for always supporting this brand. Guys, make una do well to share this video. Make una share am. Make people wey no know what's up, make dem come hear am. Make dem come hear am, see am as they take put am woto woto for Wunmi body and give her serious warning, 'cause like this so, omo, guys dey vex. Make we gather, guys, make we watch am as e dey hot.
Orí burúkú ni ẹ́. Ìwọ ni ṣé DNA jẹ́ gẹ́gẹ́ bí Sam Larry ni? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ Wùmí. Wùmí, ṣé DNA, ṣé Sam Larry ní DNA ni? Sam Larry ló ń pààyàn, Sam Larry ní ikú àsàrà ìlú. Wùmí, ṣé DNA tán ní kó lọ ṣe fún Liam, ṣé ó jọ Sam Larry ni? DNA ò kì í ṣe Sam Larry. Go and do that DNA before we bury Mohbad. Lọ́ọ́ ṣe DNA yẹn sórí orí ẹ̀ burú látòdì ọ̀run wá ni. Ìwọ wọn ò tí bí ìyá ẹ̀ dáa, wọn ò bí pọ̀ngbárí pọ̀ngbá bàbá ẹ̀ dáa kó lóòní ṣe DNA. Máa wọlé, ikú òjijì fẹ́ là ẹ́ ní fọ́tò. Ikú tó fẹ́ kú òun ló fi ń ṣeré yẹn, ikú tó fẹ́ pa ẹ́. So bàbá baby báyìí wá bẹ̀rẹ̀ sí ní petition torí DNA. Bàbá baby ń petition nítorí pé wọ́n ní pé kán lọ ṣe DNA. Wọ́n wá ní pé autopsy ọ̀ràn mi yẹn. Ẹ̀yin lẹ́ni result autopsy yín o, àmọ́ bí tẹ́ ẹ ti gbé autopsy rádaràda yín wá wá kọ́la ní. Ẹ̀yin lẹ́ni ọ̀ràn mi yan yín, ẹ̀yin lẹ́mọ bí tẹ́ ẹ ti gbé autopsy ọ̀ràn yín wá, ẹ̀yin lẹ́mọ tẹ́ ẹ ti So nígbà tẹ́lẹ̀ ti gbé autopsy yín àti toxicology yín wá, bàbá Mohbad dẹ̀ ní pé tí DNA bá ti jáde, òun ọmọ kú tó pa ọmọ òun. Èmi àti ẹ̀gbọ́n báyìí pé wọ́n tiẹ̀ ti wá gbọ́ àpọ́nlé, àpọ́nlé ti wá ń yàtọ̀ báyìí. No more bàtà yellow again, everything now is bàtà red, ẹsẹ̀ òsì bàtà méjì. Ẹ wá lọ fi ń petition bàbá oníbàbá. Ẹ jẹ́ tètè yá lọ gbé petition yín kẹ́ ẹ dá padà síbi tẹ́ ẹ ti wà. Petition Mohbad, inú constitution wo ló wà ní Nàìjíríà? Torí Wùmí, ẹ wá change national anthem, ẹ sọ national anthem kúrò nínú our father's land, ẹ sọ di our mother's land nítorí Wùmí. Àánú yín ṣe mí. Ẹ má lọ DNA yẹn, wọn ò tí bí yín. Wùmí, wàá ṣe DNA, orí ẹ ti burú. Torí DNA, ẹ wọ́n bẹ̀rẹ̀ sí ní petition bàbá, bàbá wọn parade, wọ́n parade alágbọ̀n káàkiri láì jẹ́ pé bàbá jalè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní parade bikini. Wọ́n ṣe DNA títẹ̀ yìí. Gbogbo kan tó ń dùn mí, gbogbo kan tó ń ká èmi lára ní DNA. And you must do it. Torí DNA la ṣe dúró lórí case yìí. Wàá dẹ̀ ṣe DNA yẹn, wọn ò tí bí bàbá ẹ. Ẹni tí wọ́n bá ti fẹ́ gbẹ́gbìn.
Wunmi go dey talk say, we are pushing Baba to jail. We are pushing Baba to jail. Wunmi, you will die. You will die before Baba.
Ìwọ àyàn yìí, àyàn tó bá mọ̀ pé ó fẹ́ ṣe one year remembrance, a sọ pé kó má ṣe one year remembrance. Sister Comfy, ṣé ẹ sọ fún àyàn pé kó má ṣe one year remembrance ni? Ẹ sọ fún náà. Ṣebí ṣẹpẹtẹrì ti lọ ra pósí? Àyàn ti dẹ̀lélẹ̀ yìí, kò kéré fòkú, kò dẹ̀ ga ju ẹni tó ń kú lọ. Lọ́kọ́ rẹ̀ sínú pósí kan dẹ̀ bury ẹ̀ alive. Mummy á dẹ̀ máa ṣe one year celebration fún ẹ. Kí ló wà nù ẹ̀? Èwo ni pé ó fẹ́ ṣe one year celebration fún Mohbad? Ṣé wọ́n rán ẹ ṣẹ́ ni? Ṣé o family Mohbad ni? Ṣé bàbá ẹ rán ẹ ni? Kó tó ṣojú bí ojú pátá ìyá àgbà. Olórí burúkú, ara ẹ ò dá, ó kúkú ti jọ òkú síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ already. Ìwọ wá sọ pé ó fẹ́ lọ ṣe one year remembrance. Olórí burúkú, ó jáde fún justice, ó fẹ́ lọ ṣe one year. Wọ́n bá ti bí ẹ̀dá ìwọ fẹ̀rẹ̀ kẹfà pọ̀ bí ẹ̀wọ̀ gan ni Liamidi yín, bí ẹ̀wọ̀ ni Liamidi yẹn, bí ẹ̀wọ̀ ló máa ń pè ní daddy, we don't know. Torí ó ṣojú bí ojú àbíkú, ó ṣojú bí ojú àwọn ọmọ tó ti sin láàyè. Ó jọ èèyàn, ó jọ ewúrẹ́. Olórí burúkú, ọmọ tí ò lógo mọ́. Ìgbà tó ògo ti tiẹ̀ kúkú ti wọ́ mi, ògo ẹ ti wọ́ mi, ògo ẹ ti pinyìnkì. Wo bó ṣe rí náà láàrin èrò tó wà lórí panelist. Wò bó ṣe rí, wò bó ṣe rí lórí screen. Wo orí ẹ, ó lọ́pọlọ kankan mọ́, gbogbo ayé ẹ ti bàjẹ́, kìkì dustbin ló wà lọ́pọlọ ẹ. Ọmọ tó ò jáde fún, tó ò ṣe justice fún, ìwọ wá jáde ẹlẹ́yin ikú. Wẹ̀yìn ẹ̀ bó ṣe ta gangan, ṣé gold náà lélẹ́yà àbí nǹkan míì? Wo bó ṣe rí náà. Àwọn bọ̀dá ẹjọ́ 6 feet, ẹ ti jọ 6 feet already. Ìwọ ni wọ́n mummy ẹ máa ṣe remembrance one year fún.
Ṣé na human being be this abi na òkú?
Kò ń ṣe Mohbad ló ní wọ́n yẹ kínní tí wọ́n yẹ bá wo mummy ẹ ṣe lọ́kọ́ sínú wo casket yẹn fit yẹ, ìwọ ló yẹ casket yẹn dá, ó pọ́n ẹ lé, lọ́kọ́ sínú ẹ̀kọ́ tó di pé wọ́n máa jó.
Even the grave, even the grave, they come carry am go Mohbad grave. They take him to Mohbad grave. They bury him where they bury Mohbad.
Torí already ó ti jọ òkú tẹsẹ̀tẹsẹ̀, òjọ wèrè tẹnutẹnu. Jẹ́ ẹkún ló ń sun ìbáyà bí ìbànújẹ́ wọnú ayé ẹ. Ó jáde wá sọ pé tí àbá ti lọ ṣe, tí àbá ti lọ sí Mohbad, oní o máa petition bàbá. Orí burúkú ló máa bá ẹ àyàn. Kò sí bó ṣe lè gbégbà, orí burúkú ló máa bá ìwọ lórí burúkú, ọmọ tí ò lógo. Ògo ẹ ti finish, Wùmí. Ògo ìwọ àti àyàn ó ti finish. Olórí burúkú. Wọ́n ní ṣé ọmọ Sam Larry rí, o lè sọ̀rọ̀. Ó dorí kodò, àdán dorí kodò, ó wò ṣe ẹyẹ, kò mọ ibi tọrọ ayé òun kù mọ́. Ó wá jáde sá wá sọ pé now they are very expecting me because of DNA. DNA na Sam Larry? Ṣé DNA na Sam Larry? DNA jọ Sam Larry? Ṣé DNA jọ ikú? Torí Sam Larry ní ikú tó ń pa ni. Sam Larry ní abọ́lọ́mọ pamọ́ nígbà tí ìyá ò bá sí nílé. Sam Larry kan náà ní bọ́mọdé òkú, Sam Larry apá. So DNA ò kì í ṣe Sam Larry. Tètè gbé ọmọ ẹ, surrender your child now. Wùmí Atalat, Atalat, surrender your child now, surrender your child now. Gẹrun orí ẹ̀ la fẹ́ gé, ká gẹrun orí ẹ̀. Bó dẹ̀ jẹ́ ẹyin ojú ẹ̀ la fẹ́ kìkì ní sí káàkì sínú ẹ̀. Bó dẹ̀ jẹ́ etí ẹ̀ la fẹ́ fi gi ìṣáná ro ká ro. Tiwa ṣáà ni pé kó ti gbé symptoms DNA síta. Ìwọ olórí burúkú ọmọ yìí tó sọ DNA di Sam Larry òjijì, ìwọ ọmọ òfò yìí, ìwọ ọmọ ìbànújẹ́ yìí, olórí burúkú. Wọ́n wá fún ẹ lálàáfíà, inú ẹ wá ń dùn. Ìgbà tí bàbá baby kúkú ti ń petition, wọ́n wá fún wọn lálàáfíà, ọkàn ẹ wá ń balẹ̀. Wọ́n rò pọ́kàn ẹ ti balẹ̀, ọkàn ẹ ò ní balẹ̀. Ìyá ẹ Jùmọ̀kẹ́ yẹn, ikú òjijì ló máa pa mi tọ́jú. Bí ìyá ẹ bá jòkó, ìjòkó máa gbóná mọ́. Bí ìyá ẹ bá ń jẹun, ata máa sápa lórí. Tí ìyá ẹ bá mọmi, omi máa gbòdì lára ẹ̀. Wùmí, Wùmí, olórí burúkú, àṣànà, àṣànà, ikú òjijì ló máa pa ẹ́. Kí ló dé tó pa Mohbad? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tí Wùmí fi pa Mohbad? Kí ni nǹkan tó ṣe? Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùmí àti Àyàn, torí ikú Mohbad báyìí, mi ìmọ̀ kan tó fi ka Àyàn táyàn fi fẹ́ lọ sí, kò yé mi. Kí ni nǹkan tí Mohbad ṣe fún Wùmí àti Àyàn tán dẹ̀ fi mú Mohbad tán fi pa? Ẹjọ́, ẹ ṣàlà, ẹ ṣàánú mi, ẹ̀yin abiyamọ ayé. Fún gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé ẹ jẹ́ ká lọ sí Mohbad, pé Mohbad fúnra ẹ̀ á jà, pé kinní kan, mo rò pé ẹ ti ń ṣi èrè.
Torí tí ò bá sí pé ẹ̀ ń ṣe èrè ni ẹ ní kọsẹ̀ tí justice for Mohbad bá sun yín, simple case, ẹ kúrò lórí ẹ̀. Ṣebí ìṣe kan lẹ ṣe wọ́ wọnú ẹ̀, ẹ dẹ̀ tún wọ́ jáde. Wọn ò sì yín mọ̀. Tẹ bá ti gba bẹ́ńsó, tẹ bá ti gba chẹ́ńjì, wọn kì í ṣe àwọn dìbò kó o ṣe bẹ̀, wọn ò sì yín mọ̀. Tó bá ti sun yín, ẹ wọ́ tí ẹ bá ti yín lọ, ẹ kó sì dànù. Ẹ mọ̀ wá distract àwọn tó tún wà lórí justice tó tún fẹ́ ṣe justice. Ẹ wá bí kó wèrè dànù. Justice yìí, Mohbad máa rí. Èmi mọ̀ pé àwọn ọlọ́pàá tí ò ṣiṣẹ́, àwọn náà ló máa ṣiṣẹ́. Àsìkò tí mo fẹ́ fi sọ fún àwọn ọmọ mi bá mi ṣe leléyìí, mọ́ mi bá mi ṣe, ẹjọ́ ayé yín ò ní bàjẹ́. Family bá mi ṣe, ẹ dìde, ẹ dìde, ẹ jáde fún justice for bá mi ṣe náà, kí ìbànújẹ́ kó wá papọ̀ mọ́ àwọn government yẹn, ká fòrú ẹ̀mí gbogbo wọn, kẹ́mi gbogbo wọn kó já okùn ẹ̀. Ṣẹ̀bí ẹ fẹ́ ṣe government ni, ṣẹ̀bí ara iṣẹ́ tá a gbà yín fún náà lélẹ̀, okùn ẹ̀mí yẹn á bọ́ sórí oyè yẹn. Ṣẹ́ ní olè bí olè bí olè ò kì í tánú ràn yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin kan náà ló yẹ pé ejò ejò lọ́wọ́ lẹ́sẹ̀ tó lọ gbowó mi ní Aso Rock. Ah, ẹ̀mí yẹn lá ẹ wá justice, ẹ̀mí yẹn gbọ̀n ṣẹlẹ̀ ní ṣiṣẹ́ yín ni ẹ ṣiṣẹ́. Orí yín ti burú. Àwa aládìbò fún yín, ẹ máa ṣiṣẹ́ yẹn dandan, by fire by fire by force lẹ́ fi ṣiṣẹ́. Ìwọ Wùmí olòṣì, olórí burúkú ọmọ, ìwọ wá lọ sanwó fáwọn bloggers, ìwọ wá lọ sanwó fáwọn èèyàn pé kọ́ máa sọ pé kọ́ lọ sí Mohbad. Tó bá ti bí yẹ ẹ oṣù Jùmọ̀kẹ́rẹ́ tún jáde kí tún gbọ́ ẹ pé òṣè DNA. Ìwọ olórí burúkú ọmọ òfò yìí, ó gbọ́ ọmọ àlè. Àtìgbà tó ti bí ọmọ ní 2022 láyé nìgboro ti dàrú. Àtìgbà tó ti bí ọmọ ọwọ́ ẹ, ọmọ baby ṣakulúlúlú, baby ṣakulúlúlú tó wà lọ́wọ́ ẹ, àtìgbà tó ti bí baby ṣakulúlúlú, àtìgbà ó ní gbogbo orílẹ̀-èdè ti dàrú. Torí mi ò mi ìrírí eléyìí láyé mi. Òbí mọ bí eléyìí, ìlú dẹ̀ bàjẹ́, ìlú tú. Ọmọ ọ̀dẹ̀ tí ìdàgbà kò tí bẹ̀rẹ̀ sí ní bọ́ sórí àpèrè bàbá ẹ̀ o. Orí ọmọdé tí ń tùlú. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Orí ọmọ tí ń tùlú, orí ọmọ tó yẹ kó máa tún nǹkan ṣe, kó lè ráyè wà lórí àpèrè bàbá ẹ̀, orí ọmọ ti bàlújẹ́ fúnra láti dá yín lọ. Orí ọmọ ti bẹ̀rẹ̀ sí ní bàlújẹ́ láti 5 months lọ. Eléyìí lágbára. April 23 lẹ ti bímọ. Àtìgbà tẹ́ ẹ ti bí ọmọ yín, àtìgbà tẹ́ ẹ ti bí baby ṣakulúlúlú, baby ṣakulúlúlú, àtìgbà wọn ní ìgboro ti dàrú. Àmọ́ bí tẹ́ ẹ ti rí baby ṣakulúlúlú yín o, ẹ wá bí gbé baby ṣakulúlúlú yín, ó ń da ayé rú o. Kò tí dórí àpèrè bàbá ẹ̀, ayé ò ní sinmi mọ́, gbogbo ìlú ò lè sùn mọ́. Ibi tẹ́ ẹ ti bí baby ṣakulúlú, torí baby ṣakulúlú lẹni wọ́n. Wunmi said, and I quote, she said when they gave birth to baby ṣakulúlúlú, that Mohbad have received the death that baby Shakululu supposed to die. That's the death that Mohbad dead. Then what want to kill? Who want to kill baby Shakululu? Who want to be Shakululu? Nobody that want to kill Shakululu. Wunmi, come outside. Àní wàá gbé pèsè. Àní ikú ìyá ló máa kú. Wàá bí gbé baby Shakululu ẹ lọ. Ọmọ òun nìyẹn. Ọlọ́bímọ náà sórílẹ̀-èdè. Ọmọ ò tí ì dórí àpèrè bàbá. Àpèrè bàbá ti ń dàrú láti dá yín lọ látọṣù 5. Àpèrè ti ń bàjẹ́. Eku òkè kú bí ẹyẹ mọ́. Ẹyẹ òkè bí eku mọ́.
God's protection. God's protection. Níbo la ti gbọ́ dáadáa dáadáa?
Ní session, òní session, aṣáná.
Ẹ̀yin náà wò ó, imagine ọmọ baby ṣakululu.
Bob.
Ọmọ tó bí ọmọ tó bí baby ṣakululu, àwọn ọmọ tó máa ń da yẹ́rú.
Madam Comfy, she say, Wunmi say baby sha dudu dudu, abi na sha kulukulu, na im be the reason why Mohbad kpai. Which baby dey make wetin dey happen for Nigeria wey baby go take the kpai of him father? Which baby don ever take the kpai of him father? If no be true true baby sha
Do you know what is ẹ wo, ṣé mọ̀ kan tó ń bí mi inú, Madam Comfy? Ṣé mọ̀ kan tó ń bí mi inú? Ikú wo ni baby ṣakululu? Ibi wo ni baby ṣakululu fẹ́ kú tó lọ pa Mohbad ọmọ ológo? Ṣé baby ṣakululu ológo ni? Ṣé baby ṣakululu, ṣé kò lógo ni? Ṣebí wọ́n ní àpèrè bàbá ẹni tá a bá bí àrólé, ilé àtùbà, ilé àtúnṣe. Àrólé mà ti dé ìlú ọmọ àtùbà mọ́ o. Àtọjọ́ tí àrólé mà ti dé ṣakulúlúlú, àtọjọ́ tí a mà ti bí ṣakulúlúlú, orílẹ̀-èdè mà ti bàjẹ́ o. Ibo lẹ ti rí ṣakulúlú? Ṣọwọ́ èṣù lẹ ti tọrọ ṣakulúlú ni, àbí wọ́n exchange baby ṣakulúlú? Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ gbà wá. Àmọ́ bí tí Wùmí ti gbé ṣakulúlú wá o, kí Wùmí lọ ṣe DNA ṣakulúlú, ká mọ bí tí ṣakulúlú belong sí, ká mọ bí tó belong sí o, ló mọ bí tó ti gbé ṣakulúlú wá o. Ẹ ṣe tẹ fún mi láyè, kó òjijì ò ní pa mí o.
Ṣakululu tó dalérú, tó dayérú. You say the reason.